Làkàsẹ́rà yẹn gangan làwọn èèyàn fi mọ̀ mí pé ah, Làkàsẹ́rà, because Làkàsẹ́rà yẹn àwọn èèyàn gbọ́, àwọn èèyàn rà á. So Làkàsẹ́rà yẹn ló jẹ́ káwọn èèyàn mọ̀ pé olórin ni lady. Ǹjọ́ tèmi ti ń kọrin o, èmi ò kémi tó máa jẹ́ Làkàsẹ́rà yẹn o, mi rẹ́ni tó ń jẹ́. But ṣé mọ̀ pé orúkọ tó bá wuni náà la máa ń jẹ́ lẹ́yìn odi. Ọlọ́run kó gbà fún gbogbo wa. Èmi ò rẹ́ni tó ń jẹ́ Làkàsẹ́rà. Gbogbo everybody mọ̀ pé Làkàsẹ́rà ni mò ń jẹ́. Alájà Sàláwà Àbẹ̀ní tán jẹ́ màmá wa, ní tó jẹ́ kán rógolo, tó jẹ́ kán rí star wọn lọ torí pọ́n fàlàjì Kollington Àyìnlá ni. Orúkọ mi ni Abisola Abeke Zainab Làkàsẹ́rà tí gbogbo ayé ti mọ̀ tipẹ́tipẹ́. Ẹ ṣáà mọ̀, ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, Zainab Abisola Abeke Làkàsẹ́rà. Ọmọ Ìbàdàn ni mí, ọmọ Àkùfò ní fílẹ̀jì bàbá mi, ọmọ agboolé Adéọjọ́ ni mí ní Òpòyè Ọ̀sà. Àkùfò ni mo ti ṣe kékeré, ibẹ̀ ni mo ti kàwé. Mo kàwé ní Onígbìndé Primary School l'Àkùfò. Mo wá kúrò ńbẹ̀, mo lọ sí Àkùfò High School ní Àkùfò ní Ìbàdàn ńbẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ọlọ́run á gbà fún gbogbo wa. Tí n bá sọ fún yín pé mi ò kọ́ṣẹ́ lọ́dọ̀ anybody, mo fẹ́ kẹ́ gbà mí gbọ́. Ìgbà tí mo kéré, imam ni dad mi ní Alárò. Ọmọ imam Alárò ni mí. Tọ́ bá ń ṣe sàárì, tọ́ máa ń jí lóru yẹn, màá wá kó àwọn èèyàn jọ. That was 1984, 84, because mo jáde primary school ní 1985. 84 yẹn mo sì kéré, right? Màá wá káwọn èèyàn jọ pé ah, ẹ jẹ́ á lọ jí wọn ní sàárì. Àwa máa lọlé la fílẹ̀jì kan, àbí sorry, inú ilé kan sí ilé kan, pé ẹ wá jí sàárì o, ẹ wá jẹun, nǹkan nǹkan. Wọ́n máa fún mi lówó pé ọmọ ìdẹ́ ìmorí kọ́ o, ọmọ ìmorí kọ́ o, wọ́n máa fún mi lówó. Ìgbà yẹn kọ́bọ̀ tó máa ń ní ojú mẹ́ta báyìí, ó máa ní bí yellow, whether yellow or bí tiẹ̀ mọ̀ bí ṣe máa put ẹ̀. Ó máa ní ojú ọkọ̀ cross bí mẹ́ta, wọ́n máa fún wa. Ah, tabarẹ́ ni fún wa ní 50 kọ́bọ̀, a máa ṣọpẹ́ pé ah, owó lélẹ̀ fún wa, àti ẹ̀rọ owó náà ní school. So nígbà yẹn tí bá wá dé school mi, àwọn imam wa tó ń jẹ́ mọ̀ pé Muslim school ni mo na ẹ, Asarudin Primary School ni mo lọ ní Onígbìndé. Wọ́n wá ní ah, ẹ pé Zainab kó wá kọrin fún wa. Tá bá dórí assembly, màá máa kọrin, máa ní ọmọ ìdẹ́ mórí kọ. Even àwọn teachers tó wà school mi, wọ́n máa fún mi lówó pé ó dẹ̀ mórí kọ, ẹ̀yin lẹ mọ̀. Wọ́n ṣáà máa fún mi lówó, wọ́n máa ṣe gbogbo ẹ̀. So ìgbà yẹn mo kéré, right? Ìgbà tí mo wá dÉkòó, mo wá wò pé ah, ọmọ, ó dà bí pé orin yìí gan, ó dà bí pé ó jáwó àbí nǹkan kan, ṣé you understand sir? Nígbà yẹn èmi àtàwọn ọ̀rẹ́ mi, a wá lọ síbì kan ní, wọ́n ń pè bẹ̀ ní Olúṣọ̀gá. Olúṣọ̀gá ní Àlàáfíà ní Mushin. Ibẹ̀ ni mò ń gbé. Mò ń gbé ní Ìgbórè Street, number 6 Ìgbórè Street ni mò ń gbé, right? So tábà àwọn tó máa ṣeré wọn ní àwọn ọ̀rẹ́ mi wọn ní ẹ jẹ́ wọn ṣàmọ̀ táwọn ọmọ àsọmọdé ẹ máa lọ́rẹ̀ẹ́ náà bí tẹ́ bá wà, tẹ́ bá dẹ̀ jẹ́yàn tó dáa, ẹ máa láwọn èèyàn tó fẹ́ tí wọ́n ní Zainab jẹ́ ká ṣeré lọ, màá tẹ̀lé àwọn ọ̀rẹ́ mi lọ. Àwọn ọ̀rẹ́ mi yẹn, Rámọ́tà Ìgbìrà, àbúrò Alájà Tóyìn Ìgbìrà, Ọlọ́run fọ̀run kẹ́ wọn. So tábà tí wàá lọ ńgbà yẹn, àwa lọ síbì kan ní Olúṣọ̀gá, wọ́n ń pè bẹ́ẹ̀ ní Olúṣọ̀gá, ní tún wọ́n Olúṣọ̀gá yẹn bíi street ní, right? Tábà wá débẹ̀, àwọn ni àkọ́rí fún wa kíní kan, màá ṣàbẹ̀rẹ̀ sí ní kọrin, màá máa ṣe. So ìgbà tó wá yá, tó wá di ọjọ́ yẹn, bọ̀bọ́ kan wá ń kọrin ní Túnjí Tọ́pẹ́ Hotel. Wọ́n pè bẹ̀ ní nígbà yẹn o, wọ́n pè bẹ̀ ní Túnjí Tọ́pẹ́ Hotel. So mo wá ṣáà lọ ọbẹ̀, àwọn ọ̀rẹ́ máa ní ẹ jẹ́ ká lọ ṣeré ń bẹ̀, Bísọ́lá jẹ́ ká lọ. Mo wá tẹ̀lé wọn. So bí ṣé wá tẹ̀lé wọn dé Túnjí Tọ́pẹ́ Hotel yẹn, bọ̀bọ́ ẹ̀gbọ́n kan wá ń kọrin bẹ̀, wọ́n ń pẹ̀gbọ́n ẹ̀ ní Táyé Calypso, ó ń kọrin ńgbà yẹn. Ló ṣáà wá ń kọrin lọ, àwọn ọ̀rẹ́ bá ní à, ẹ jẹ́ kí Bísọ́lá, kí Zainab kọrin fún wa, nǹkan nǹkan ìgbà wo ṣé o lè kọ́? Mo ní màá kọrin náà, kí ló ṣẹlẹ̀? Mo ń kọrin ní fílẹ̀jì mi nǹkan kan. Mo ṣáà ṣe lọ gba mic lọ́wọ́ ẹ̀gbọ́n yẹn nìyẹn. Àwọn èrò dẹ̀ pọ̀ ń bẹ̀. Mo bá kọrin lọ́yọ́ wọn tí mo kọ́ ní àwa wọn délé, a ò bá wọn nílé, because àwọn club kan ló ń ṣe nǹkan gbà yẹn. A sọ fún wọn fàdé yìí la bá àdá ló yọ jáde.
Ọwọ́ torí ní bàbá nílé yín. Aláàjì mò ń bọ̀ náà, awúfù máa wọlé máa rọra. Bọ́lá máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan, mú ibi máa wọlé máa rọra. Ọmọ ṣókọ̀yà mi mú ibi o. Àjẹsó má dàmí ó káre. Rábì máa wọlé máa rọra, Sàlàkọ́ máa wọlé máa rọra, Limuda ṣáìnà mi owó o. Àwọn lọmọ lion tọ̀lọ̀ ń dá lọ́la because àwọn Lions Club náà ṣe nǹkan gbà yẹn. Ọmọ lion ní gbogbo wọn. Àlìmọ́ máa wọlé ọmọ lion sí. Gbogbo èrò bá pariwo, ah, lady mo rí kọ́ o, ohun ẹ̀dùn o, kiri kan. Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn, ẹ̀gbọ́n mi Tasman Adéolókun, wọ́n wà ń bẹ̀ lọ́jọ́ náà. Ah, ọmọ yìí ló ń kọrin báyìí, ṣọlórin ní ẹni kiri wọn? Ah, ẹ̀gbọ́n mi, olórin ni mí o. Ah, ó ti dùn náà nìyẹn. Wọ́n ní bá ṣe wá stop kí ẹnìkan bá pè mí pé ṣó o lè kọrin mọ́jú? Mo ní why not, mo lè kọrin mọ́jú náà, mo lè kọrin mọ́jú gan tẹ́ máa jó gan. Wọ́n bá ní ó dáa. Ibi tá a máa ń lọ yẹn, wọ́n pè bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ ya Maria lólùṣọ̀gá lábúlé Ìgbìrà. That was 1990, 1990/91, right? Wọ́n bá ní, ah, ṣé o lè kọrin fún ẹ? Bá ní máa kọrin mọ́jú. Ok, báà láyé máa ṣe. Wọ́n bá ní wọ́n bá lọ mú mi bá ìyá Maria yẹn, ó ń ta drinks. Wọ́n bá ní, ah, lady ó ń kọrin, àwọn dẹ̀ fẹ́ kó kọrin fáwọn kíní kankan kan pé àwọn like voice ẹ̀. So wọ́n sá ṣe arrange náà, bá ní ẹ ok, pé ẹ a máa play fáwọn ní Friday tó ń bọ̀, ṣé mo lè ṣe show fáwọn? Ní kí ló dé, èló ní irinṣẹ́? La bá lọ bá ẹ̀gbọ́n mi Tasman Adéolókun, wọ́n sì wà láyé o, kọ́lọ́n kó bá mi lọ́ra ẹ̀mí wọn. Irinṣẹ́ wọn ni mo kọ́kọ́ lò pé èèyàn ń kọrin báyìí. Irinṣẹ́ Tasman Adéolókun ni mo kọ́kọ́ lò. Lólùgbà wọ́n wà lólùṣọ̀gá Street ní Mushin ní Àlàáfíà side. So ẹ̀gbọ́n ni wọ́n bá ní ká lọ bá àwọn boys tó ń bá wọn ṣiṣẹ́, that's ìkan Kesco, ìkan Ayétótó Kenny, ìyẹn Kenny yẹn wà lamẹ́ríkà báyìí. Wọ́n bá ní ẹ pé èló ní irinṣẹ́? Wọ́n bá ní ₦300 nígbà yẹn ní irinṣẹ́, pé but half set. Mo ní half set la fẹ́ o, jump la fẹ́ ṣe. Wọ́n bá ní half set is 150. Ok, èèyàn kan bá sanwó yẹn, èèyàn tó sanwó yẹn lọ́dún yẹn, wọ́n ń pẹ́ ní ẹni Alhaji Tajudeen Ekemode. Wọ́n bá san ₦150 lọ́jọ́ yẹn pé ọmọ ìyá fẹ́ kó kọrin, àwọn ẹ̀dùn gan, enjoy ẹ̀ kínní kan. La bá set síbẹ̀, bí ṣe bẹ̀rẹ̀ orin nìyẹn. La bá play, bá ṣe làwọn èèyàn bá jó náà, Alhaji gbogbo kérò wá, everybody ibẹ̀ dùn gan. So bá ṣe ń kọrin lọ ní èèyàn kan bá bọ̀dá yẹn, bọ̀dá Ahmed, ọmọ Ìgbìrà ni wọ́n, I don't know. Náà bá ní àwọn fẹ́ ṣòkú, bóyá òkú màmá wọn bí popsi wọn náà, pé ní next week Saturday, pé ṣe máa play fún wọn. Bá ní máa play fún yín. Ah, ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Náà bá ní èló la máa gbà? ₦500 nígbà yẹn. A dẹ̀ ń gba full set ní 300. Tí wọ́n bá fún wa, àwọn wọ́n wá máa play fún mi ládìí, wọ́n pè bẹ̀ ní Adéọ̀yọ́ Street ní Mushin. That is tó bá fẹ́ lọ sọ́nà Lásà, very close to Standard Hotel mọ́ Ọ̀wọ̀ Street, wherever. So wọ́n bá ní, ah, kí wọ́n play fáwọn o nǹkan kan. Ok, wọ́n bá fún mi ₦500 lọ́jọ́ yẹn. Bàbá lọ bá Kesco ńgbà yẹn la máa ń bá, a kì í bá Tasman because ọ̀gá ni Tasman, Kesco ló máa attend sí wa pẹ̀lú Kenny Ayétótó. Wọ́n bá ní ẹ irinṣẹ́ tá a máa lò, wọ́n pé party lélẹ̀, ₦350 ni, kò sí wàhálà, kò sí problem, a máa lò. Wọ́n ti fún wa 500. Ó yá, èló la máa san lẹ́wọ́n ní? Ó yá, gbogbo ẹ̀rẹ́lẹ̀ a bá fún wọn. Bá ṣe lọ set Adéọ̀yọ́, làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní náwó náà ń ṣe. Bí mo ṣe bẹ̀rẹ̀ orin nìyẹn. Ṣe rí question tẹ́ bí mi yẹn is a very big something, very big question, I mean. Now, ṣe rí nígbà tí mo bẹ̀rẹ̀ orin yẹn, àwọn tí mo rí láríkọ́ṣe ń gbà yẹn pé torí gbà yẹn mo kéré, mo máa ń wo bí àwọn kìíní Alájà Sàláwà Àbẹ̀ní gbà, èmi náà dẹ̀ fẹ́ dàbí màmá yìí, bí sister yìí nígbà yẹn, ṣé you understand, sir? So ńgbà tó wáyá tí mo máa ń wò pé ọ̀nà egúdè mi tiẹ̀ mọ̀ pé because mumsy mi, grandmother mi, àwọn oníṣẹ̀kẹ̀rẹ̀ yẹn ni wọ́n tó máa ń ṣe gidi, ó di gbangba di, ó di gbangba di ìṣe, you understand? Ìgbà yẹn akéré tí n bá lọ sí, because màmá mi kú ní 1972.
Right, mo kéré nígbà tí mumsy mi kú, so mo wá ní opportunity láti gbé ọ̀dọ̀ grandmother mi, ṣé you understand? Later tí mo bẹ̀rẹ̀ orin ní 80s yẹn, mo ti padà sọ́dọ̀ popsi mi ní Alárò. Grandmother mi ń gbé ní Ìdíròkò, wọ́n ń pè bẹ́ẹ̀, very close to Ọlọ́dẹ, to Àkùfò. Àwọn tó bá mọ̀ bẹ́ẹ̀, wọ́n máa gbọ́ mi dáadáa. So ìgbà tí mo wà lọ́dọ̀ grandmother mi yẹn, a máa ń tẹ̀lé wọn lọ bóyá wọ́n fẹ́ ṣòkú. Màmá iye grandmother mi jẹ́ àwọn tó Àyànbọ́lá ní orúkọ grandmother, máa ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ gbọ́dí gbọ́ngbọ́ndí, ṣé òun láyé gbogbo ìgbà yẹn, set àwọn bàbá tátà lọ ní grandmother mi. So mo bá orin lé, so mi ò tẹ̀ bóyá passion yẹn ló wá yẹ kí wò pé tí tá bá ti wá ń ṣe pé wọ́n ń ṣe sàrí lóru yẹn, màá tí bá kọrin fáwọn èèyàn, máa wò pé bí àwọn Alájà Sàláwà ṣe máa ń ṣe ń gbà yẹn, because ta máa gbọ́ orúkọ wọn tó máa play wọn lórí bóyá NTA, bí NTA Ìbàdàn, NTA Ìbàdàn tẹ́gbẹ́ gbogbo wa máa gbọ́. Mọ̀ pé kí n dẹ̀ dàbí Alájà Sàláwà Àbẹ̀ní yìí nígbà yẹn, pé àkẹ́mi náà tiẹ̀ máa kọrin bí Alájà Sàláwà Àbẹ̀ní káwọn ayé máa gbọ́ mi nígbà yẹn. So bẹ́ẹ̀ ṣe sọ pé àwọn èèyàn tí mo rí láríwọ̀ kọ́ ṣe nígbà yẹn, torí mo kéré, Alájà Sàláwà Àbẹ̀ní ni, because àwọn náà jẹ́ obìnrin tí mo gbọ́njú mọ̀ pé èèyàn ń pé à pé kémi náà tẹ̀ máa kọrin fáwọn èèyàn yẹn, mọ̀ pé wákà náà ń kọ, ṣé you understand? So àwọn ni mò ń tẹ̀lé gbà yẹn pé à kémi náà tiẹ̀ máa ṣe bí Alájà. Wọ́n dẹ̀ máa fún wa lówó, a máa kọrin: "Ẹ kú ọdún èní o, ẹlẹ́gbẹ́ ti dé o, ẹ kú ọdún èní, ẹlẹ́gbẹ́ ti dé. Ọdún tá a ṣe bí Sọ́lá o, ká máa kàdán o. Ọdún tá a ṣe bí Sọ́lá, ká máa kàndán o. Ẹ kú ọdún èní, ẹlẹ́gbẹ́ ti dé. Ẹ dìde, ẹ mú sàrí jẹ́ o, ẹ dìde, ẹ mú sàrí jẹ́, ẹ dìde, ẹ mú sàrí jẹ́ o, ẹ dìde, ẹ mú sàrí jẹ́. Gbogbo yín ní pátá là ń pé ẹ dìde, ẹ mú sàrí jẹ́." A máa máa kànlẹ̀kùn lé wọn káàkiri ńgbà yẹn. Alájà Sàláwà, mo rí bí Alájà Sàláwà Àbẹ̀ní, àwọn ni mo rí bí àríkọ́ṣe nígbà yẹn. Mo bá tí mo wá dé Èkó, ṣe mọ̀ àsọmọ ìlú òkè, mo wá dé Èkó gbà ẹ mọ̀ ojú tó ti wá ń là sí là sí. Ìyẹn ní ìgbà tá a lọ sí, bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kọ́kọ́ pé ìgbà tí ó ń pẹ̀gbọ́n yẹn ní Táyé Calypso, ó ń kọrin nígbà yẹn, tá a wá ṣeré lọ síbẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi pé mo dẹ̀ lè kọrin o, mo lè gbọ́ tí ẹ mọ̀ gbẹ́ yẹn, wọ́n ṣe mọ̀ pé on a good day èèyàn máa blend sí náà ni. So tí mo wá gba mic yẹn, wọ́n dá lady dẹ̀ ń kọrin o. Mo wá rò pé ah, ṣe mọ̀ àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní náwó fún mi. But on a good day, Alájà Sàláwà Àbẹ̀ní mo rí bí àwòkọ́ṣe mi nígbà yẹn. Àwọn tí mo bá ń wájú pé wọ́n ń kọ fújì, pé ẹni yìí onífújì ni o. Nígbà tí wọ́n pé àṣàwọ̀ sẹ́yìn pé Ìbàdàn ni mo wà, mo wá sẹ́kọ̀ọ́, wàá wá máa ń lọ káàkiri. Ìgbà tí mo bẹ̀rẹ̀ lọ́dọ̀ ìyá Maria yẹn ní Túnjí Tọ́pẹ́ yẹn, ìgbà yẹn mi ò tiẹ̀ Táyé Calypso yẹn ni mo rí bí àwòkọ́ṣe pé ń kọ fújì, tí mo kàn fi gba máìkì lọ́jọ́ yẹn pé à èmi náà fẹ́ kọrin, tí mo dẹ̀ rí àwọn club yẹn tán jókòó. Ìgbà yẹn ó ti pẹ́ gan o. Tá mo kàn wá create orin yẹn pé àti bá ká àwọn èèyàn báyìí báyìí, wọ́n máa náwó fún mi ní orúkọ club wọn. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní náwó, wọ́n bẹ̀rẹ̀ sí náwó. But bí Táyé ṣe ń bó ṣe ń kọrin, máa wò pé ah, ọmọ ó dà ń pé fújì gangan ló máa fẹ́ jáwó, ṣé you understand sir? Pé ah, jẹ́ kí n kúkú. Mo wá bẹ̀rẹ̀ sí ní kọ orin yẹn bí Táyé Calypso yẹn bó ṣe ń kọ nígbà yẹn. So after that tí mo wá ti bẹ̀rẹ̀ sí ní kọrin yẹn, tó wá di pé mọ̀ pé ènìyàn tó ṣẹ̀ bẹ̀rẹ̀ nǹkan, kò ń ṣe ìjọ́ tó bá bẹ̀rẹ̀ náà ló máa gòkè. Ìjọ tá àgbà tá ti ṣe yẹn, tí bọ̀dá Ahmed yẹn ṣe òkú màmẹ́ ẹ̀, ta play fún, ta stop, gbogbo ẹ̀ tún ṣe kí ni, ó tún die down. Àdẹ̀mọ ọwọ́ ọ̀tún yà tó sì ń gbà yẹn. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Ó wá di pé kí n máa kọ́ ọmọ yẹn onífújì wá kọrin fún wa, wá kọrin, máa gbọ́ bí apalọ̀ fún wọn, wọ́n máa náwó fún mi. Iṣẹ́ mọ̀gbà yẹn mo kéré. Then máa wò pé màá máa rántí màmá mi pé à màmá mi ti kú, màá máa kọrin. So àwọn èèyàn máa pìtì mi pé ọmọ òkú ọ̀run wá náwó fún wa, àbí sorry, wá kọrin fún wa. Wọ́n máa náwó fún mi, wọ́n máa ṣe. Ìgbà tó dé stage kan, àtúnwá ríṣẹ́ yẹn ṣe mọ́, because ẹ mọ̀ pé iṣẹ́ Ọlọ́run kó ṣàánú fún wa ni, challenges máa ń wà. Ìgbà táwa ríṣẹ́ yẹn ṣe mọ́, owó tó wá di pé mo dúró, mo ṣáà tún wá pé ó di pé that is pé àrí show pé ká set instrument, but pé wá kọrin fún wa from one beer parlour to another. A máa kọrin, a máa kúrò bí, a máa lọ sí Àpápá, a máa lọ, a tún wá lọ sí ẹ̀gbọ́n kan tún wà, wọ́n ń pe ẹ̀gbọ́n yẹn ní Uncle Olú, ó wà ní Àlàáfíà. Mo tún wá bẹ̀rẹ̀ jump níbẹ̀, Àlàáfíà Street ní Mushin. Wọ́n ń pe Uncle Olú, wọ́n ń pe ní Uncle Olú ní Uncle Olú ló níbẹ̀.
Ṣé ìwà ẹ̀gbọ́n kan, máníjà àwọn bọ̀dá Bọ́sẹ̀ olóńṣe máníjà àwọn gba máa lọ kọrin bẹ́ẹ̀, àwọn èrò máa pọ̀ rẹpẹtẹ, wọ́n máa náwó fún mi pé obìnrin tó ń kọrin báyìí, nǹkan kan, ṣé you understand? So from there mo wá ṣáà bẹ̀rẹ̀. Ó di pé láti ibẹ̀ mo lọ sí Gateway Hotel lọ́dọ̀ Alhaji Sule Japot, kọ́lọ́n kó fọ̀run kẹ́ wọn. After that mo lọ sí Canary lọ́dọ̀ Alhaji Mutiu ní Canary. Mo play bẹ́ẹ̀ ní every Wednesday ni mo máa ń play bẹ́ẹ̀ gbà yẹn lọ́dọ̀ Alhaji Canary. A kúrò bí a lọ sí ọ̀dọ̀ Big Boy l'Africana. Africana yóò fún mi ní Sunday lọ́dún yẹn, but Sunday àwọn méjì la máa pín. Èmi á kọrin ní Sunday méjì, èèyàn kan á kọrin ní Sunday méjì. A kúrò ńbẹ̀. From there mo lọ sí stadium Las Vegas ní Mushin, orí òkè that Las Vegas wà nídìí òro, then orí òkè ó wà nídìí òro náà lọ́dọ̀ bọ̀dá Múyìwá. A kúrò ńbẹ̀, ọ̀rọ̀ ọ̀dọ̀ Oníkòyí, Oníkòyí ní Chicago. Bàtà ṣe bẹ̀rẹ̀ nìyẹn. A tún kúrò bẹ́ẹ̀, a tún lọ sí Watch Tower, a tún máa lọ ṣe show ńbẹ̀. Mo ṣáà ń kọrin yẹn pé mi ò lè sọ pé bí mo ṣe wà yìí ní fújì mi ò lọ́gàá pé èèyàn kọ́ mi níṣẹ́, kò sẹ́ni tó kọ́ mi níṣẹ́, because orin yẹn, ìyá màmá mi ń kọ orin, oníṣẹ̀kẹ̀rẹ̀ ni ìyá màmá mi, ní sẹ́ẹ̀tì àwọn atata lọ ní ìyá màmá mi, right? So mi lè sọ pé mi ò lẹ́ni tí mo bá ń wá tó jó lórí fújì obìnrin, because sígbà tí mò ń lọ sí Kẹnẹrí yẹn tí mo fẹ́ máa kọrin bẹ̀, mo bá alájà, mo kọ́kọ́ mọ èèyàn kan, Alájà Musili Àríkẹ́ oníka mẹ́fà, Ọlọ́run bá fọ̀run kẹ́ wọn. Àwọn máa ń play ní kílọ̀dù ẹ̀gbọ́n yìí ní Èbúté Mẹ́ta, Chroma Club, ṣé you understand, sir? So after that tí mo wá cross Kẹnẹrí, mo pàdé Alájà Musili Àríkẹ́, ọmọ Ìsẹ́yìn ni wọ́n tó ń kọrin bẹ̀. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Àwọn tí mo lè sọ pé mo bá ń wájú nìyẹn. Alájà Musili Àríkẹ́ náà dẹ̀ mọ̀ pé èèyàn ń kọ orin ní Mushin o, èmi ni mo pọwọ́ láwọn. Ṣé nǹkan tí mi sọ tábà ní ṣàbòsí tá ní figbá kan bọ̀ kan? So mi ò tí ì rí èèyàn kankan tó ń kọrin tó jóbìnrin pé ní Mushin yẹn tó ju Alájà Àríkẹ́ lọ ní Mushin o. Alájà Musili Àríkẹ́ oníka mẹ́fà yẹn, Ìtìrẹ́ làwọn wà. Ọlọ́run fọ̀run kẹ́ wọn, àwọn ti dolóògbé, àfọ̀run yọ wọn o. Ọlọ́run ọba Elédùmarè kó mú yẹ̀pẹ̀ búkú lójú wọn. But Alájà Musili Àríkẹ́ ọmọ Ìsẹ́yìn, àwọn ló jẹ́ bí èèyàn tí mo pọwọ́lé pé olórin ń kọrin ní Mushin, Alájà Àríkẹ́ ni mo pọ̀ lóbìnrin o, mi sọ láwọn ọkùnrin. Ẹ àwọn tó wá jẹ́ sàwáwù mi pé èèyàn ń kọ orin láftà tèmi now, mo wá rí Tọ́pẹ́ Makanaki, Ọlọ́run bá mi fọ̀run kẹ́. After Tọ́pẹ́ Makanaki, Ìyábọ̀ Ọ̀sánlé, Ọlọ́run bá mi fọ̀run kẹ́. Àwọn tí mo rí nìyẹn tó jẹ́ tí mo mọ̀ nígbà yẹn tó ń kọrin. Then lady kan, Mojísọ́lá Àbẹ̀bí, Ọlọ́run kó fọ̀run kẹ́, òun náà ó ti wà nípò ilẹ̀ mímọ́. So àwọn tí mo rí tán jẹ́ sàwáwù mi nìyẹn. But péyàn ń jẹ́ àgbà èèyàn pó lórí èèyàn, Alájà Musili Àríkẹ́ ni. Àwọn tí mo bá ń wájú tán jẹ́ ọkùnrin tó ń kọrin wọ́n pọ̀ o. Ah, mo bá Alájà Àkàndé Òbésèré, mo bá wọn níwájú. Mo bá Alájì Pàsúmà Àlàbí, ẹ̀gbọ́n mi dáadáa, mo bá wọn níwájú. Mo bá wọ́n pọ̀ tí mi tiẹ̀ lè tí mi lè. Mo bá Alájì Tẹ̀kòyé Pure Water, Ọlọ́run fọ̀run kẹ́ wọn, mo bá wọn níwájú. Mo bá many people like that. Àwọn bàbá mi Alájì, ah, àwọn ló yẹ kí n tẹ̀ kọ́ dárúkọ Alájì Wàsíù Àyìndé, bàbá mi káfàtà, mo bá wọn níwájú. Àwọn bàbá wa Alájì Kollington Àyìnlá, mélòó ni mo fẹ́ sọ? Ṣálájì Barrister tá tiẹ̀ jẹ́ bí ọmọ fún la fẹ́ wá sọ tá la wá. Àwọn ò jẹ́ nǹkan kan, ọlá àwọn làwa ń jẹ, torí pé táwọn ò bá bíìdì fújì yẹn, àwọn ò lè rí nǹkan kan jẹ lénìí. Mo bá wọn wájú o, mo dẹ̀ ṣèbà fún wọn títí láéláé ní dẹ̀ máa ṣèbà fún wọn. Mo ti ṣe record mẹ́ta. Ibi first record mi, Ìmísí Record ló ṣe first record fún mi. Pé Ìmísí Record, Ìmísí Record, Ìmísí Record lọ́lọ́run tó sin ló wà o. Wọ́n ń ṣe kìsà nínú Mishi promotion o. Ibikíbi tó bá gbà máa bá ẹ lọ. Ibikíbi tó bá gbà máa bá ẹ lọ o.
Ibikíbi tó bá gbà máa bá ẹ lọ. Inú ẹ̀ mo sọ wípé àtòríláyé Bísọ́lá Zainab tó bá lọ sí iwájú o, á tún lọ sẹ́yìn ní ṣèkàṣèkà ká rántí ọjọ́ ọ̀la, ọ̀la tó ń bọ̀ tẹ́nìkan kan ò lè sọ. Kò sóhun tá a lè ṣe ní ilé ayé yìí tá a máa ṣe là ṣe gbé, àṣepamọ́ má ló wà. Ire ló bá mọ̀ dákun múra sí tìyẹ, ìkàsá ló bá mọ̀ kó tẹra mọ́, kò sábùjá kan lọ́rùn ọ̀pẹ, ibi tó gbá gòkè ló máa bá padà wálẹ̀ wá kànga o. Gbogbo connection connection o tó ń fẹ́ tèmi o, ibi tẹ́ ẹ bá ń lọ Ọlọ́run á sìn yín, tẹ́ ẹ bá ń lọ Ọlọ́run á sìn yín o. Mo tún wá sọ pé up man five music tiwa ni wọ́n, up man five music tiwa ni wọ́n, èlùbọ́ recording, olóyè recording, Kunles Papi, Laredo recording, up man five music tiwa ni wọ́n, up man five music tiwa ni wọ́n. Ìyẹn nu first record. Ó jáde ní 1996 mo ṣe first record mi, Lacasera. Ìyẹn gangan mo fi ń jẹ́ Lacasera. Second record mi ni èmi àti ètèmi àti Alhaji Abass Akande tá jọ ṣe. Ìyẹn ni One Love. One love keep us together. One love keep us together. Hey, ìfẹ́ ló yẹ ká lò. Hey, ìfẹ́ ló yẹ ká lò. Hey, ìfẹ́ ló yẹ ká lò. One love keep us together. Ẹ jẹ́ ká máa lò fẹ́ ní ilé ayé yìí torí pé ìfẹ́ ló ṣe kókó. Ṣe kókó, ṣe kókó, ọ̀rọ̀ ìfẹ́ ṣe kókó. Ṣe kókó, ṣe kókó, Bísọ́lá Zainab, ọ̀rọ̀ ìfẹ́ ṣe kókó. Ọ̀rẹ́ mi tó bá lò fẹ́ èmi ò ní dà ẹ́. Ọ̀rẹ́ mi má dà mí torí èmi ò ní dà ẹ́ o. 1998. Ìkẹta mo ṣe ní 2000. That is corona. That is time of corona. 2020 yẹ. Ọlọ́run ọba ló ní òkìkí lọ́wọ́. Ọlọ́run ọba ló ń fúnyàn ní ràwọ̀. Àwa náà máa wá put more effort láti pé kí ràwọ̀ yẹn kó ṣe kíni kó jáde. Làkàsẹ́rà yẹn gangan làwọn èèyàn fi mọ̀ mí pé à Làkàsẹ́rà, because Làkàsẹ́rà yẹn àwọn èèyàn gbọ́, àwọn èèyàn rà á. So Làkàsẹ́rà yẹn ló jẹ́ káwọn èèyàn mọ̀ pé olórin ni lady. Ìjọ tèmi ti ń kọrin o, èmi ò kémi tó máa jẹ́ Làkàsẹ́rà yẹn o, mi rẹ́ni tó ń jẹ́. But ṣé mọ̀ pé orúkọ tó bá wuni náà la máa ń jẹ́ lẹ́yìn odi. Ọlọ́run kó gbà fún gbogbo wa. Èmi ò rẹ́ tó ń jẹ́ Làkàsẹ́rà. Gbogbo everybody mọ̀ pé Làkàsẹ́rà ni mò ń jẹ́. Ṣé nǹkan tí mò ń sọ yé yín fún àwọn tó já àwọn ọ̀gá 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 wa nínú olórin wọn pé Zainab ló ń jẹ́ Làkàsẹ́rà, Abẹ́kẹ́ Abísọ́lá ló ń jẹ́ Làkàsẹ́rà. Èmi ò rẹ́ni tó ń jẹ́ Làkàsẹ́rà. I was so surprised gbà tí mo rí pé èèyàn kankan ló ń Làkàsẹ́rà. Èmi ti ń jẹ́ Làkàsẹ́rà àti pé tí mo tún mọ̀ lẹ́yìn tèmi tó ń jẹ́ Làkàsẹ́rà, òun ni ọkùnrin tó wà ní that's Jamiu Kútọ́nù, Jamiu Làkàsẹ́rà Fuji. Àwọn ni mo tún mọ̀ pọ́n ń jẹ́ lẹ́yìn tèmi gan dẹ̀ ni, because àwọn ọ̀rẹ́ mi sọ pé Làkàsẹ́rà èèyàn kan mà tún jẹ́, máa ní ta ló ń jẹ́ Làkàsẹ́rà. Ọ̀rẹ́ mi kan wá sọ fún ìgbà yẹn pé kí n lọ gọ́gbù ẹ̀ pé kinní kan Làkàsẹ́rà. Mo wá rí, ó dẹ̀ request friend, ó fún mi ní friend kò dẹ́, mo dẹ̀ accept. So ilé ayé ò le tó yẹn, mi ò rẹ́ni for me o, mo ṣẹ̀ gbọ́ ni, mi ì tiẹ̀ gbọ́ rí pé èèyàn kan ń jóbìnrin tó ń jẹ́ Làkàsẹ́rà. Èèyàn tó dáa, because ìgbà tí mo travel ní 2012, mo pàdé wọn ní US, wọ́n dẹ̀ ṣe dáadáa fún mi. Even kí n tó travel rárá ni mo ti mọ Alhaji Wasiu Alabi. Mo dẹ̀ rí wọn ní èèyàn tó fẹ́ dáadáa fún yàn, tó lawọ́, tó lè yọ ojú ẹ̀ báyìí kó ṣe inú gbogbo olórin tí mo mọ oyin tó bá yàn bá close mọ́ ni kó sọ ń pa ẹ̀. Alhaji Paso, forget, tó lè yọ ojú ẹ̀ fún yàn báyìí. Èèyàn dáadáa ni Alhaji Wasiu Alabi. Èmi ò rí nǹkan tí ò dá lọ́wọ́ wọn ríjọ́ tí mo ti gbọ́njú o. Tó dẹ̀ tí wọ́n ti mọ̀ mí sìn, mo kéré gan, wọ́n bá ń gbọ́ mí sìn, wọ́n máa understand nǹkan tí mo sọ, mo kéré gan. There was a time nígbà yẹn wọ́n sì ń lo NTA 10 yẹn, ó jẹ́ NTA 7 nígbà yẹn. Wọ́n wá lọ ṣe program kan bẹ̀, èmi náà wá lọ síbẹ̀. Tán rí mi báyìí, Zainab, ah, wọ́n dì mọ́ mi, wọ́n kí mi, ọmọ kí ni, ah, ó máa dáa, kí ni, wọ́n ṣàdúrà fún mi. After that, Iṣẹ́ mọ̀ gbà yẹn, star ṣe ń ó ṣe ń jáde, tó ṣe kí wọ́n máa wò pé Alhaji Wasiu Alabi èèyàn dáadáa ni wọ́n. Tó bá mọ Alhaji Wasiu Alabi, téèyàn bá mọ̀ wọ́n dáadáa o, mi ì sọ àwọn tí ò mọ̀ wọ́n o. Ẹ mọ̀ pé èèyàn tí ò mọ̀ èèyàn ó lè sọ oríṣiríṣi ń pa èèyàn, but èmi ńgbà tí mo kéré, torí mo ti ṣe kékeré, mo dẹ̀ mọ̀ wọ́n dáadáa. Ṣé nǹkan tí mi sọ ń yé yín? Mi ò rí nǹkan burúkú lọ́wọ́ wọn rí. Mo dẹ̀ rí bí ẹni tó fẹ́ dáadáa fún yàn, ẹni tó fẹ́ kíwọ náà níláárí. Tẹ́bí bá ń pa ẹ́, tó bá lọ bẹ̀, wọ́n á ṣàánú ẹ̀. Ṣé nǹkan tí mi sọ ń yé yín? Bọ́n ṣe wà yẹn, kò tí ì sí pé bóyá nǹkan kan o, ṣe understand? But bí mo ṣe rí wọn tí mo dẹ̀ use mọ́ wọn pé tí n bá dàgbò wọn, wọn fojú pa mí rẹ́. Ó ti gbà táwọn pé iṣẹ́ orin àwọn obìnrin, obìnrin tó ń kọrin, tó bá dé stage kan, máa break. Ṣé mọ̀, let me tell you one thing, sir. Mo fẹ́ lè sọ pé ọkùnrin níṣẹ́ music pay fún, àfobìnrin tọ́lọ́run bá nífẹ̀ẹ́. Kò sí obìnrin tó ń kọrin tó bá dé stage kan, tí n bá sọ pé time tí n bá sọ pé 1990 mo ti bẹ̀rẹ̀ orin, àwọn máa 1990 kí ló wá dà? Bó ṣe mọ̀ pé tó bá dé stage kan, ó máa fẹ́ lọ ṣàbíamọ́ ọkọ tó dẹ̀ fẹ́. Mo tún wá ń advice àwọn olórin tó ń bọ̀ lẹ́yìn, tó bá fẹ́ marry, tó jó lórin, ó lè fẹ́ olórin ẹgbẹ́ ẹ torí pé ìṣe yín bára wọn mu. Tó bá ti mú ẹ lọ fẹ́ alákọ̀wé àbó fẹ́ businessman, gbogbo ọkùnrin kó lè gbà pé kó gbọ́mọ lẹ̀ lóru kó fẹ́ lọ kọrin. Gbogbo tó affect irú àwa nìyẹn. Tó ẹ pé ńgbà yẹn bí orin ṣe lọ, bí star mi ṣe ń lọ ní Mushin ńgbà yẹn, kò ṣe bóyá pọ̀rọ̀ pé mo lọ marry, mo lọ ṣàbíamọ, mi regret o, because Ọlọ́run kó dá àwọn gbogbo ọmọ wa sí. Kò ń ṣe ibi tí mo wà ní máa wà, but Ọlọ́run mọ bó ṣe ń ṣe nǹkan. Èèyàn náà lè máa lọ bẹ́ẹ̀ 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 kéèyàn má sí mọ́, àbí nǹkan àfa wọn tó kú àfi yọ̀ wọ́n. Ọlọ́run ló ní déédéé. So advice mi fún àwọn obìnrin tó ń kọrin ni pé tó o bá fẹ́ marry, tó dẹ̀ mọ̀ pé o fẹ́ ní star, lọ fẹ́ olórin bí ẹgbẹ́. Let me tell you one thing, sorry to say this, sirs. Alhaja Salawa Abeni tán jẹ́ màmá wa, ní tó jẹ́ kán rógo lò, tó jẹ́ kán rí star wọn lọ, torí pọ́n fàlàjì Kollington Àyìnlá ni. You may take it or leave it, but reality ni mò ń sọ. Kọ́tán bá fi Alhaji Kollington Àyìnlá, kò sí olórin obìnrin tó máa lọ má rí bàbá láyé kan. Ìlara yìí tí jealousy máa wọ̀ tó bá yá, because ó believe pé gbogbo olórin tó ń kọrin aṣẹ́wó ni wọ́n. Kò dẹ́ ń ṣe gbogbo wa láṣẹ́wó téèyàn bá mọ nǹkan tó ń ṣe. Ṣùgbọ́n tó o bá fẹ́ ni tó wà ní line ẹ, tó lọ fẹ́ bàbá olówó kan, àbò fẹ́ man tó wà ní ọ́fíìsì tó ṣàwà òkè whatever ṣá, ó bá dé stage kan ní ẹ máa collapse. N tó affect àwa nìyẹn. Ẹ̀yin brothers mi, ìhà tí mo kọ sí yẹn ni pé ṣe rí Alhaji Taye Currency, though ìjà yẹn ti parí o, according torí mo rí online, but wọ́n ní láti lọ túbá. Kò ń ṣe gbogbo olórin téèyàn bá close mọ́ ló fẹ́ kéèyàn níláárí. Ṣé ẹ gbọ́ mi dáadáa? But for Alhaji Pasuma láti welcome Taye Currency, anywhere tán bá lọ, tán máa fa owó wọn sókè pé à Táyé nǹkan nǹkan, oore ńlá ni Alhaji Wasiu Alabi ṣe. Ṣé nǹkan tí mi sọ ń yé yín? Alhaji Taye Currency wọ́n need láti lọ bẹ Alhaji Wasiu Alabi. Ṣé nǹkan tí mo, ọmọdé ni wá, right? A tún lè sọ pé a kéré jù because a ti rí a lot of things tó ń ṣẹlẹ̀, even kó jẹ́ ìṣòwò kan náà, àbí nǹkan tí mi sọ yé yín, kí èèyàn tẹ́jọ́ ń ta nǹkan kan náà kó tó lè welcome ẹ tinútinú, ó lè díẹ̀ o. Kò ń ṣe gbogbo èèyàn o. Alhaji Wasiu Alabi wọ́n ṣe wà yẹn, mo dẹ̀ tún dúpẹ́ pé Alhaji bàbá wa, Alhaji Wasiu Ayinde, wọ́n ti bá wa dá sí i. Ṣé nǹkan tí mi sọ yé yín? Now ọ̀rọ̀ yẹn ó dẹ̀ ti die down. Taye Currency láti lọ bẹ Paso torí pé Alhaji Pasuma ṣe dáadáa fún wọn. Ohun ẹ̀ ló ń lò náà, àbí bẹ́ẹ̀ kọ́? Ohun Alhaji Wasiu Alabi náà ń lò. Alhaji Wasiu Alabi ò dẹ̀ bínú. Àìmọye tó máa lóhun ẹ̀ gan tínú máa bí pé tí ò tẹ̀ ní tó máa ṣe kíni tó máa, ah, ṣé you understand? But Alhaji Wasiu Alabi wọ́n ṣe yẹn, ó kàn pé kárìnká pọ̀. That is Alabi Wasiu for you o. Life wọn very ó simple gan. Life Alhaji Wasiu Alabi very very simple. Àbí nǹkan mi ò lè sọ o pé ẹ mọ̀ pé èèyàn ò lè wà Kó má níwà tiẹ̀. Gbogbo ayé kọ́ ló dẹ̀ ń fẹ́yàn tán. Ẹlòmíì náà ó lè sọ pé àkíní kan kíní kan bọ̀, níwọ̀n bá bẹ́mi ṣe mọ̀ wọ́n, èmi ò rí nǹkan tí ò dá lọ́wọ́ wọn. Torí tán bá sọ pé o lè ní lágbájá ṣó ti yí ẹ ní nǹkan rí, èmi ò rí nǹkan tí ò dá lọ́wọ́ Alhaji Wasiu Alabi. Ó dẹ̀ welcome ẹ̀ Taye Currency, despite pé Taye Currency jẹ́ ọmọ ìlú mi, fine, ìyẹn ò ní mí nì. Then àgbàlagbà ní Wasiu Alabi jẹ́ sí wọn níbi iṣẹ́ o, níbi age, whatever. So wọ́n láti calm down, kán dẹ̀ parí ẹ̀. Ọlọ́run dẹ̀ ti bá wa parí ẹ̀. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Kò sí wàhálà láàrin èmi àti Alhaji Abass Akande Obesere, torí pé ẹ̀gbọ́n mi ni. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Ẹ̀gbọ́n mi ni wọ́n, ẹ̀gbọ́n mi náà dẹ̀ máa máa jẹ́ lọ́jọ́kọjọ́. Ìyẹn Alhaji Abass Akande Obesere, ọmọ Ìbàdàn kan náà jọ ni wá. So wọ́n dẹ̀ ti bá mi ṣe record tí mo kọ́kọ́ ṣe, One Love yẹn, àwọn náà wá play fún mi ní TBS. So mi ní any problem pẹ̀lú wọn, èmi àti wọn ò ní ṣòro kankan. Ẹ̀gbọ́n mi sì ni wọ́n lọ́jọ́kọjọ́. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? À ní wàhálà, à ní nǹkan kan. Ọlọ́run ọba ló ní déédéé. Ọlọ́run ọba Elédùmarè á máa túbọ̀ gbé gbogbo wa ga. Irọ́, kò sáyé, kò sí awuyewuye rẹpẹtẹ kan. Alhaji Barrister, Ọlọ́run bá wa fọ̀run kẹ́ wọn, bàbá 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 ọba tán dá iṣẹ́ sílẹ̀, tán ní kó ní kálukú wa ká máa ṣe bá ṣe fẹ́ pẹ̀lú Alhaji Kollington Ayinla. Alhaji Wasiu Ayinde, bàbá làwọn náà, ọ̀gá ni wọ́n. Ṣé nǹkan, but kò sí bó ti wù kó rí, olórí lolórí máa máa jẹ́. Ṣé nǹkan tí ṣé mọ̀ pé ọmọdé ń gbà mí ò lè má ṣe bí ọmọdé, àgbà náà dẹ̀ máa ṣe kíni, ó máa ṣe bí àgbà. Alhaji Wasiu Ayinde, bàbá ni wọ́n lọ́jọ́kọ́jọ́. Torí tá bá ní ká wò ó, mi ò pín o, mi ò dẹ̀ lè ṣe mọ̀. Alhaji Obesere, wọ́n bá Alhaji Wasiu Ayinde níbi iṣẹ́ ni, bàbá dẹ̀ ni wọ́n, olórí dẹ̀ lólórí máa máa jẹ́ lọ́jọ́kọ́jọ́. Kò sáwuyewuye kan tó fẹ́ ṣẹlẹ̀ náà, gbogbo ẹ̀ náà lágbolé fújì kó lè dùn ni. Because wọ́n ní à Obesere bú Wasiu Ayinde, àwọn ayé fẹ́ gbọ́, iṣẹ́ sì ń tà náà ni. Wasiu Ayinde tiẹ̀ sọ báyìí nípa papa, àwọn ayé jẹ́ tún lọ gbọ́ tó business sì ń lọ náà ni. Kò sí awuyewuye kan tó fẹ́ ṣẹlẹ̀ ju pé Alhaji Abass Akande pẹ̀lú Alhaji Wasiu Ayinde tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n. Ọ̀gá dẹ̀ ni Alhaji Wasiu Ayinde jẹ́ lọ́jọ́kọ́jọ́. So èmi ò rí nǹkan tí mo fẹ́ sọ ń pa yẹn lọ títí ju pé bàbá ni bàbá ń jẹ́, Alhaji Wasiu Ayinde sì ni bàbá wa. So bí yẹn ṣe rí nìyẹn. À ń ṣẹgbẹ́ onífújì o, à ń ṣe gidi gan ni. A tiẹ̀ tún wá dà kan sílẹ̀ nsìn tó jẹ́ pé Worldwide Women Musicians. Ìwọ tó bá ti jẹ́ ádá olóbìnrin, obìnrin tó ń kọrin Muslim, tó ń kọrin Christian, tó ń kọ jùjú, tó ń kọ àgídìgbò, tó ń gàpàlà, tó jóbìnrin, World Women's Musician Association ó ní tó yẹ pé everybody ló gbọ́dọ̀ wà ń bẹ̀. Alájà Ọ̀pẹ̀kí, wọ́n wà ní Chicago, àwọn ni president wa nínú àwọn obìnrin yẹn. Alájà Muinat Èjìdé, wọ́n wà ní New Jersey lamẹ́ríkà, àwọn ni vice president. So we are all together, we are doing together. Ṣé nǹkan tí mi sọ yé yín? Mo ń ṣẹgbẹ́ olórin Fuji, mo ń ṣe ti state, mo ń ṣe ti national. So gbogbo ẹ̀ ní títí látòrí ẹ̀ ọ̀gá wa Alhaji Sikiru Ẹ̀sìnké Sensation Agboola, kọ́lọ́run ọba Elédùmarè kó bá wa lọ́ra ẹ̀mí wọn, kó jẹ́ kó kó wa jẹ̀pẹ́, àwọn ni president wa. Alhaja, I mean sorry, Alhaji Tunde Damendra, àwọn ni governor Lagos State. We are doing together. Fuji festival tá a ṣe recently, I was there. I supposed to be among of those executive, but just because pé time factors, ṣé you understand? Wọ́n dey understand me. So we are together. A jọ ń ṣe ni. Èní Tuesday nsìn, today is Tuesday.
Mo máa lọ sí Ìkòròdú zone meeting bẹ́ẹ̀. Mushin mo ti ń ṣe meeting tẹ́lẹ̀, but ibi téèyàn bá gbélé èèyàn máa ń ṣe. Tó bá pè mí Mushin náà mò ń dá, kò sí nǹkan tó fẹ́ ṣe Mushin tó pè mí tí mi ò kí ń respond o, but Ìkòròdú ni mo ti ń ṣe meeting. Lọ sí Amẹ́ríkà lọ kọrin. Mo ti lọ sí South Africa lọ kọrin. So mo lọ sí Amẹ́ríkà ní 2012 ní abẹ́ aláṣẹ Tóyìn Akíndélé. Àwọn náà gbé mi lọ sí Amẹ́ríkà ní 2012. Mo dẹ̀ kọrin, mo lọ sí many places. Mo lọ sí Chicago, Miami, New York, many many places ṣá. Ṣé you understand? Tí mo ti lọ kọrin, tí mo perform, táwọn ayé dẹ̀ rí pé Àbẹ̀kẹ́ Làkàsẹ́rà, ọmọ tó ń sọ, gbogbo ayé dẹ̀ jó. Ṣé ẹ rí yẹn, Ọlọ́run ló máa ń bá èèyàn ṣe, tí reality bá dé, ẹ jẹ́ ká sọ. Now, ṣé rí gbà tí mo lọ ṣàbíamọ, ẹ mọ̀ pé mo sọ lákọ̀ọ́kọ́ pé tó bá jẹ́ pé mo fẹ́ èèyàn tó ń kọ orin bíi tèmi, by now star mi kò lè wà bó, torí pé mo mọ ibi tí mo ti bẹ̀rẹ̀, mo dẹ̀ mọ báwọn èèyàn ṣe fẹ́ mi, mo dẹ̀ mọ báwọn èèyàn ṣe like mi, mo dẹ̀ mọ bọ́n ṣe máa ń enjoy orin mi. Àwọn tèmi gan mo mọ bọ́n ṣe pé ọmọ yìí rèé. Ṣé nǹkan tí mi sọ ń yé yín? But ṣé mọ̀ pé ìgbà tí mo lọ, tí mo kò ń ṣe pé bóyá pé mo lọ torí pé mo lọ ṣàbíamọ mi ì kọrin mọ́, kò kàn dàbí ìgbà tí mi ò sí lábẹ́ ọkùnrin ni. Mo ń kọrin náà. Ìgbà tí mo wà ní tí bàbá ọmọ mi tí mo ń ṣàbíamọ yẹn tí mo sì ń kọrin, ìgbà yẹn mo ṣe record now. That was 1996 tí mo ṣe record Làkàsẹ́rà whatever. So kò ń ṣe pé mi ò ń lọ kọrin, kò kàn lè dàbí kọ́sọ́bìnrin tó wà lábẹ́ ọkùnrin, ẹ lè fi wé bó ṣe máa máa rìn pẹ̀lẹ́ tí ò sí lábẹ́ ọkùnrin. Gbogbo ọkùnrin kọ́ ló máa gba pé kò kàn máa rìn. No, àbí nǹkan tí mi sọ yé yín? So kò ń ṣe pé mo ń cope, mo ń fọgbọ́n ṣe, torí pé mo mọ̀ pé iṣẹ́ orin yìí ni Ọlọ́run lọ́lọ́run àti pé lọ́lọ́run fẹ́ kí n ṣe. Tó bá pé Ọlọ́run fẹ́ kí n ṣe iṣẹ́ orin yẹn ni, gbogbo àti mo wà tí mò ń ṣàbíamọ yẹn tí mi fi bẹ́ẹ̀ lọ sóde, àwọn ayé ò tún ní gbọ́ mi mọ́, wọ́n sì ń gbọ́ mi dọ̀la. Tí n bá pàtẹ́ǹsì pé mo fẹ́ kọrin láì ṣe pé bóyá nǹkan kan, nítorí tọ́lọ́run fọnú oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì wà tẹ́ pé ó kàn ṣagídí ẹ̀ ni, ẹlòmíì Ọlọ́run fi rán, nítọ́lọ́run fi rán èmi nìyẹn tí mo dẹ̀ fi ń jẹun, tí mo dẹ̀ máa fi jẹun títí dọjọ́ kú mi. Òun nígbà tí mo lọ sí Amẹ́ríkà. Ìgbà tí mo lọ sí Amẹ́ríkà tí mo rí àwọn artist ẹgbẹ́ mi níbi tán ti lọ ṣe show, tó wá pè mí pé Làkàsẹ́rà, ó yá ìwọ náà wá join wa pẹ̀lú promoter mi, tán lọ bá promoter mi pé a fẹ́ kí lady kó wá kọrin fún wa. Then after that, the second thing is this. Ìgbà tí mo lọ sí US, mo pàdé Alhaji Malaika, Sule Malaika, tó oore tó ṣe fún mi tó dùn mọ́ mi nú. Àwọn méjì ni o, I will tell you now. Tó ń ṣe fún mi tó dùn mọ́ mi nú pé ìgbà tí mo wà ní US yẹn, èmi àti wọn ibi tán wà ò jìnnà síbi tí mo wà. So a dẹ̀ láǹfààní láti máa communicate, láti sọ̀rọ̀, mo lè lọ síbi tán wà nígbà yẹn. Mo wá fẹ́ send owó sí ilé fún àwọn ọmọ mi. Mo wá ti wá ẹni tó máa bá mi send owó yẹn, mi ò rí. Mo wá gbọ́ pé ó dà ní pé gbà yẹn àwọn fẹ́ wá sí Nàìjíríà kan tún padà, àwa sì wà ní US. Mo wá ní, ah, Alhaji, ẹ jọ̀ọ́, mo fẹ́ fọ́mọ mi ní owó. Wọ́n lè lo mo fẹ́ fún mo ní $200 pé kí ọ̀dọ̀ ibi tán ọmọ yẹn wà kán bá mi fún ẹni yẹn. Mo wá yọ owó yẹn, ah, wọ́n ní kí n filẹ̀. Mo wá ní, ah, mo wá ní Alhaji, Alhaji, ẹni kí n filẹ̀. Ah, báwo la máa ṣe? Wọ́n ní kí n má worry. Wọ́n ní ta lẹni tí mo fẹ́ fún lówó yẹn, kí n fún ní nọ́mbà wọn kó pe àwọn. Mo wá fún ẹni yẹn nọ́mbà Alhaji Sule Malaika pé ah, Ẹ lọ gba iye báyìí báyìí lọ́wọ́ wọn o níbi Èbúté Mẹ́ta. Mo ṣáà ṣe gbogbo àdírẹ́sì yẹn, mo pe sister mi yẹn. Sister mi yẹn, mo Alhaji Sule Malaika, mo ń dọ́là ní o, mo ń respect wọn because ṣé mọ̀ pé nǹkan kékeré ńgbà míì téèyàn bá ṣe, èèyàn lè fi pé òun ò ṣe nǹkan kan, but lójú tèmi, oore ńlá náà ṣe. Kò sí nǹkan tó lè ṣe fún mi tó lè dùn mí, because èèyàn tó bá ṣe dáadáa fún èèyàn, ó lè ṣe nǹkan tó máa dẹ̀. Tó bá jẹ́ni tó dáa dáadáa tó ṣe yẹn ló máa máa rántí. Ọjọ́ yẹn mo wà torí pé mi ì rí olórin tó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn nígbà tí ẹlòmíì lè ṣe o, but fún mi o tó ti ṣe. Wọ́n wá ní, "Ah, ṣé $200 mo fẹ́ fún àwọn ọmọ yẹn?" Mo wá níbẹ̀ ní sa. Wọ́n wá lókè kí ní kí sister mi yẹn kó pe àwọn. Mo wá fún sister, "Hello aunty." Wọ́n ní, "Hello, bye bye." Wọ́n dẹ̀ ṣe débẹ̀, sister mi wá pè mí pé, "Ah, Lacasera." Bí mo ṣe dé Èbúté Mẹ́ta báyìí, tí mo pe, tí mo dé, àwọn èèyàn pọ̀ lẹ́nu ọ̀nà, wọn jẹun wọlé. Mo wá pe Alhaji Malaika, Alhaji Sule Alao. Mo ní, "À, ẹ lọ́dọ̀ Lacasera, wọlé, wọlé, wọlé." Wọ́n dẹ̀ fáwọn olówó yẹn, kò dẹ̀ gbowó lọ́wọ́ mi, ó dẹ̀ tún fáwọn olówó mọ́tò. Ah, pé ah, in fact, inú àwọn dùn gan o. Mo wá jókòó, mo rò pé ah, mo dúpẹ́. So ìyẹn jẹ́ ìdùnnú fún mi pé ah, at least pé wọ́n tiẹ̀ jẹ́ èèyàn kan tẹ́ pé wọ́n rí mi as somebody tí ó dẹ̀ wo pé àṣebákújọ wà l'Amẹ́ríkà ní ṣe bóun náà ń pawó, ó yẹ kó wú ọwọ́ ẹ̀ yẹn, ó yẹ kó ṣe kíni, ó yẹ kó fún mi kí n fún un, kò gbowó yẹn lọ́wọ́ mi. Mo regard wọn for life, mo dẹ̀ pọ́n wọn lé, mo dẹ̀ máa máa pọ́n wọn létí láíláí. The second person ni Alhaji Pasuma. Gbà yẹn náà, àwọn náà wà ní US. Wọ́n lọ play ní Queens lọ́dọ̀ àǹtí Láìtán. Èmi náà wá wà níbẹ̀, mo lọ sí show. Sorry, wọ́n play níbẹ̀, mo wá fún un ní microphone, mo wá kọrin, mo wá gba nọ́mbà wọn. Wọ́n á pè wọ́n, "Ah, ẹ̀gbọ́n mi," àwọn wà ní, máa rántí ibi tán wà ńsìn. Oh, I may remember ṣá, bóyá ká tó ṣe tán. Ibẹ̀ ni wọ́n wà. Àwọn ọ̀dọ́ tí wọ́n jìnnà sí ọ̀dọ̀ mi, ìbí wà ní New York, àwọn wà ní Staten Island, yeah. Mo wá pé, "Ah, ẹ̀gbọ́n mi, ó ga o, kíní kan kíní kan." Ní, "Ah, Lacasera, báwo ni ṣó wà?" Mo ní mo wá o, nǹkan nǹkan o. "Ah, Alhaji, kí ló ń ṣẹlẹ̀?" Kan ní, "Ah, kò sí problem. Ìgbà wo ló máa lọ sínú?" Mo ní mo ṣì wà ń bí o, nǹkan nǹkan, ìgbà wo. Tí n bá pè wọ́n báyìí, every minute wọ́n máa dá mi lóhùn ni. Tí bá ní, "Alhaji, mo fẹ́ nǹkan báyìí, mo fẹ́ nǹkan báyìí," before I know it, wọ́n ti ṣe. Ìyẹn Alhaji Pasuma o nígbà yẹn. But mo dúpẹ́, mo appreciate wọn, inú mi dùn. Ṣùgbọ́n nǹkan tó bà mí inú jẹ́ jù, kò sí ẹni tí ò lè ṣe mistake. Ọlọ́run ọba Elédùmarè kó máa ṣàánú fún wa. Mistake tí mo, torí pé bí country bó ṣe rí, right? Mistake tí mo pé, ah, ìgbà tí mo lọ sí US yẹn, kò yẹ kí n padà wá sí Nàìjíríà. For real. Kò yẹ kí n padà wá because first thing ni pé, but torí pé mo jẹ́ ẹnìkan tó like àwọn ọmọ, mo kàn pé àwọn ọmọ mi máa wà lonely, I have to come back. Pé à, tí n bá wá, màá tún ṣe kíni. Even Alhaji Ejide, mo iná tí wọ́n sọ fún mi pé, "Ah, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, má lọ." Mo ní, "Ẹ wo, màá padà wá." Many many people like that. Ṣùgbọ́n látìgbà tí mo ti wá wá yẹn, tí mo ti dé, ah, mo dúpẹ́ o, but ọmọ ìyá mi, ó get as e be. Kí n tó sọ pé n tó lórin ṣe fún mi, Ọlọ́run ọba kó tò wá dáadáa. Olówó láyé mọ̀. Ọlọ́run ọba Elédùmarè má ṣe wá lólòṣì. Gbogbo èyí tá à ń sọ yìí náà, Alhaji kìnní kan, Alhaji Malaika, Alhaji Pasuma, torí pé gbà yẹn náà yẹn wà in vogue ni. Tí Ọlọ́run bá má ṣe wá lólórin àná. Lẹ́nu ìgbà bí nǹkan ṣe rí, I face a lot of challenges. Ṣé nǹkan tí mi sọ yé yìí tí mo ronú pé, ah, mo gbọ́dọ̀, bí n bá ti sùn, mo gbọ́dọ̀ ṣe kíni, mo gbọ́dọ̀ jí. Because mo mọ many things tí mo ti face lẹ́nu ìgbà bí nǹkan ṣe rí, pé iṣẹ́ mi drop. Pé because àwọn èèyàn ń pè mí tí n bá fẹ́ lọ kọrin tẹ́lẹ̀, mo mọ iye tí mò ń gbà. Tó dé stage kan tí gbogbo ẹ̀ ṣe kíni, tó dojúrú. Mo tún wá, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń sì dúró tì mí náà, tó ń jẹ́ kí ojú tì mí, tẹ́ pé bó tiẹ̀ ti ń lẹ̀ kó rí, Ọlọ́run sì ń ṣèyanu. Ṣùgbọ́n gbogbo ẹ̀ jùlọ ni pé téèyàn bá ti gòkè, kò dáa kó jábọ́. Torí pé téèyàn bá jábọ́, oríṣiríṣi ìwọ̀sí ló máa rí. Èèyàn tó tiẹ̀ ti ń wò tẹ́lẹ̀ pé ti ẹni, àti bá pè lọ́wọ́ kan ni, wàá kàn rí pé ó pé gan, ó máa downgrade ẹ torí pé ó rí pé ó wà in vogue mọ́. Torí ẹ̀ ni pé èèyàn gbọ́dọ̀ wà Every minute ni kéèyàn máa gbàdúrà bó ṣe máa máa gòkè sí. Tó bá ti jábọ́, story ló bá dé. Ìmọ̀ràn tí mo fẹ́ fún gbogbo olórin fújì ni pé àtọkùnrin àtobìnrin, ẹ jẹ́ á kọjú mọ́ṣẹ́ wa. N tá ń wá lọ sí ṣòkòtò, àpò ṣòkòtò wa ló wà. Tá a bá kọjú mọ́, tọ́lọ́run tó mọ̀ pé iṣẹ́ yìí iṣẹ́ ẹ ni o, iṣẹ́ tọ́lọ́run dá mọ́ ẹ tó máa fi ní láárí, tí ò ń ṣe pé bóyá mo kàn bẹ́ sí, àbí pé kíkọ́ tiẹ̀ ṣá mọ̀ pé mi náà ń ṣe kí ni mo mú mic tẹra mọ́, torí iṣẹ́ yìí ló máa gbéyàn débi gíga. Iṣẹ́ yìí ló máa, bí mo ṣe wà yìí nsìn, iṣẹ́ orin fújì yẹn mo máa ń sọ, mo tún máa ń tún sọ, ó ló jẹ́ kí n mọ many people, torí pé who am I? Village ni wọ́n ti bí mi, mi ò jẹ́ nǹkan kan. Iṣẹ́ orin fújì tí mò ń kọ yìí ló jẹ́ kí n mọ many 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 people, ló jẹ́ kí n débi tí mo délé. Kò ṣe bóyá pé mo ti lówó o, but mo dúpẹ́ fọlọ́run, mi ò là, mi ò lanú lẹ̀. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? But iṣẹ́ orin yìí ló jẹ́ kí n mọ a lot of people. Tẹ́pẹ́ bíi tẹ́mi kò ti expect pé mo lè jókòó sí, iṣẹ́ orin ló jẹ́ kí n jókòó síbẹ̀. Gbogbo yẹn ni mo rò tí mo sọ pé tó bá tiẹ̀ ń ṣe mí gan, ṣé mi ní jára mi ni? Kí ló ń ṣe mí gangan tí gbogbo ẹ̀dẹ̀ wá dàbí ẹ̀ ń pé ìṣe náà dẹ̀ lọ gbẹ́ńbágò lè rí ògo mi, kí ló ṣẹlẹ̀ gangan? Àbí nǹkan tí mò ń sọ yé yín? So gbogbo yẹn mo ṣe wò pé ọmọ tó bá ti sùn ṣe kí ni, òun láti jí, because àwọn tó ń rí ẹ nígbà tó gòkè, tó bá ti jábọ́ wọn ò fẹ́ rí ẹ. Wọ́n ti mọ̀ pé ò sí ń bẹ̀ mọ́, tó bá pè wọ́n, wọ́n ní dẹ́ ẹ lóhùn. So Ọlọ́run bá Elédùmarè kó má jẹ́ ajábọ́, kó gbé gbogbo wa, kó gbé wa débi o. Ṣé ẹ rí n tó ń ṣe ìdínà àwọn obìnrin olórin àbí àwọn ọkùnrin wọn ní understanding jù wá lọ. Àwa obìnrin understanding wa ò kúnná tó. Ah, ṣé làkàṣẹ́rà ó wá fẹ́ ga? Ah, irọ́ o. Èmi ló yẹ kán máa rí, Ọlọ́run ló sì ń jẹ́ mi ni. Ṣé nǹkan tí mi sọ ń yé yín? Ah, ṣé ó dàbí ẹni pé Cinderella ó fẹ́ lórúkọ jù mí lọ o, mi ní gbà o. Ọlọ́run ló ń gbà fẹ́ dà. Nílé ayé yìí, a gbọ́dọ̀ take nǹkan easy. Nítorí kálukú máa jẹ́, Ọlọ́run ti mọ̀ ọ́. Kò dìgbà tó bá lọ sọ pé ẹ bá ń ba tẹnìkan jẹ́, ẹ bá ń pa style, ẹ bá ń gbé nǹkan lórí orúkọ ẹ̀, kán máa tiẹ̀ gbọ́ mọ́ èmi nìkan ni kán máa gbọ́. Kí ìfẹ́, ìfẹ́, ìfẹ́ yẹn gangan ló ṣe kókó. Ká nífẹ̀ẹ́ ara wa. Mo sọ pé one love keep us together, one love keep us together. Ee, ìfẹ́ ló yẹ ká lò. Ee, ìfẹ́ ló yẹ ká lò. Ee, ìfẹ́ ló yẹ ká lò. One love keep us together. Ẹ jẹ́ ká lò fẹ́ láàrin ara wa. Tífẹ̀ bá ti wà, ibi tífẹ̀ bá wà, ohun dáradára ló máa ń wà ńbẹ̀. Ọ̀rọ̀ Naija o, mo ló gbà pé èrò sẹ́. Ọ̀rọ̀ Naija o, mo ló gbà pé èrò. Ọ̀rọ̀ Nàìjíríà yìí o, mo ló gbà pé èrò bí Sọ́lá. Ọ̀rọ̀ Naija o, mo ló gbà pé èrò. Tinubu ebi ń pa mẹ̀kúnnù, mẹ̀kúnnù máa ń jìyà o. Àìmọye sisi tó ń tọrọ bárà kiri, àìmọye bọ́ìsì tó ń ṣe àlùmọ́ngìrì ní Naija, ṣó yẹ kó wà bẹ́ẹ̀ ni kọ́mọ onílé ọlọ́nà máa ṣe àlùmọ́ngìrì. Ẹ wo ọ̀rọ̀ Nàìjíríà yìí, Ọlọ́run ló lè bá wa tó. Ọlọ́run ọba Elédùmarè, ní tó ní kálukú bá ń ṣe tó mówó wálé kó tẹra mọ́, torí pé àtẹ́lẹwọ́ ẹni kò ń tan ní jẹ o. Tá a bá ronú pé ọ̀túnla Tinubu fẹ́ ṣe kinní kan, à ń tanra wa ní. Bó jẹ́ṣẹ́ ló fẹ́ kọ́ tàbí tó ti kọ́, tẹra mọ́. Bó jẹ́ ìwé ló kà, and on a good day nísìn náà ni pé àwọn ọmọ gan tiẹ̀ tún wá kàwé, wọn ò ríṣẹ́. Bí mo ṣe wà yìí, mo ní I have two daughters tán graduate tán ríṣẹ́. Àwọn ọmọ mi méjì, I have three girls, obìnrin mẹ́ta ni mo bí, méjì ti graduate ni wọn, last born mi wà ní Unilag. Méjì tó graduate yẹn, wọn ti ríṣẹ́ bí mo ṣe ń bá yín sọ yìí. We still keep on trying. No, bí mo ṣe ní mo mọ̀ ọ̀yàn tó, mo gbajúmọ̀, mo ṣe whatever, same náà ni. So ìlú ìyá àmọ́ ibi tó ń lọ. Ó dáa, ètò kọ́kọ́ ṣe, daughter mi tó kọ́kọ́ ṣe tán, Ọ̀ṣun State ló ti ṣe tán. Ọ̀ṣun State, very very expensive school.
Inú owó onírú owó aláta kò sí náà ni mo ṣáà ṣe pé mo gbọ́dọ̀ kàwé. Wọ́n máa sọ pé kinní kan àbí nǹkan tí mi sọ yé yín, wọ́n kàwé tán, wọn ò ríṣẹ́. Nínú ẹ̀ náà ni èmi náà ni, okay, what can you do now? Ó yá, tún lọ learn something kó tó kàwé yẹn rárá, because kó tó ra admission ó pẹ́. Instead of you to be staying at home, you have to go and do something, right? Ó wá lọ ṣiṣẹ́, ó kọ́ tailoring, ó ṣe gbogbo ẹ̀. After that, ó tún kàwé. Nísìn kò síṣẹ́. Second born mi náà, the same thing. Ó náà lọ ṣe àwọn make up kìíní kan kan kan. I still pay for that one too. Same náà ni òun náà tún ṣe tán sìn, kò sí kankan. But a little one tán nìyẹn, wọ́n fi manage ara wọn láti pé kán tiẹ̀ fi lè ṣe one or two things, kó jẹ́ pé mommy must give me náà ni. As a single parent, as a widow, let me put it that way. Ṣé nǹkan tí mi sọ yé yín now? Tá bá wá wo pé, ah, Nàìjíríà yìí ó fẹ́ dáa lọ́la, àwa náà táwa ń bẹ̀ la máa tún ṣe àtọ́lọ́hún, torí gbogbo ẹ̀ ń sìn bó ṣe wà ń sìn, ó ti contradict ara wọn. We don't know where we are going again. Ah, mo ready láti remarry tí n bá rí èèyàn tí iṣẹ́ mi tó bá lára mu, èèyàn tí mo mọ̀ pé ẹni yìí o, nǹkan tí mò ń ṣe o, ó máa support ẹ̀, because mi ò kéré mọ́. Àbí nǹkan tí mi sọ yé, mo ò kéré mọ́. Kò ṣe pé mo dàgbà náà o, ọmọ kékeré ni mí o. What I mean ni pé kéèyàn mọ ohun tó ń ṣe. Mi ò kéré mọ́. I have to know what I'm doing now. Tí n bá mọ nǹkan tí mò ń ṣe now, definitely mi lè mọ nǹkan tí mò ń ṣe mọ́ láéláé. Sá tí n bá fẹ́ pé mo fẹ́ fẹ́yàn, why not? Tí mi ilé ayé ò ṣe dágbé now. Pé mo fẹ́ fẹ́yàn, á jẹ́ èèyàn tó responsible, tó mọ̀ pé iṣẹ́ mi, tó máa support iṣẹ́ mi. Kò ṣe tó máa sọ pé o tún fẹ́ lọ sóde lé ní o gbọ́dọ̀ lọ, àbí ọmọ ń ké wá fún lọ́yàn. You understand what I'm saying? So that is it. Why tí mi lè remarry? Mo lè remarry, of course, torí pé old age máa ń dé, èèyàn ò dẹ̀ lè délé ayé ṣe, but mi ì fẹ́ nuisance, mi ì fẹ́ wrong person. Nọ́mbà mi ni 09157455068, 09157455068.